A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa wá. Ní ọdún 1788, ìṣẹ̀lẹ̀ akaniláyà kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ṣìṣe ṣìṣe tó béwúrẹ́ tí fi ń gùn yá ẹ̀, ó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Austria. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún dá lórí bí orílẹ̀-èdè Austria bó ti fẹ́ lọ rèé kógun ja orílẹ̀-èdè Turkey ẹ̀, àmọ́ tó ti á di pé ó di sáà gbèdéke ìgbà kan lẹ́yìn ìgbà tí wọ́n ti dìhámọ́ra ogun tán, tí wọ́n ti bọ́ sójú ọ̀nà, wọ́n sì débì kan, wọ́n sì dúró. Àwọn ọmọ orílẹ̀-èdè kan náà tó jọ́mọ ogun kan náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí í kojú ara wọn. Ọmọ orílẹ̀-èdè kan náà bẹ̀rẹ̀ sí í gbẹ̀mí lẹ́nu ara wọn. Irú èdè wo ní dìyí? Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Tàmí lólobó.
Ìṣẹ̀lẹ̀ tá a ló ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 1788. Ìṣẹ̀lẹ̀ ṣìṣe ṣìṣe láàrin àwọn ọmọ ogun orílẹ̀-èdè Austria. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Austria wọ́n ti parí ìpìyàmọ́, kódà wọ́n ti dìhámọ́ra ogun tán. Àwọn ọmọ ogun tó jẹ́ pé ìtàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé wọ́n tó 100,000, ìyẹn 100,000 soldiers. Àwọn ni wọ́n dìhámọ́ra ogun, ni wọ́n ń tẹ̀ ẹ́ kúṣẹ́kúṣẹ́, tẹ̀ ẹ́ kúṣẹ́kúṣẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí wọ́n dé ibì kan tí wọ́n pè ní Thames River, lẹ́yìn èyí ni wọ́n lọ rèé ré odò Thames kọjá. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ré odò Thames tá a wí kọjá tán, wọ́n bá bẹ̀rẹ̀ ìṣe ìfimúfínlẹ̀ láti máa wò ó pé níbo ni àwọn ọmọ ogun orílẹ̀-èdè Turkey ẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ ogun tó jẹ́ ti Ottoman. Ottoman ló jẹ́ agbègbè tó wà lórílẹ̀-èdè Turkey ẹ̀. Ni wọ́n bá bẹ̀rẹ̀ fimúfínlẹ̀ tá a wí pé níbo ni wọ́n wà o? Hey, àwọn ẹgbẹ́ ọmọ ogun tí ìtàn pín sí ọ̀nà méjì tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Austria, òun ló jẹ́ àwọn àkọ́kọ́ tí wọ́n pín wọ́n sí. Àwọn wọ̀nyí ni wọ́n pè ní ẹgbẹ́ ọmọ ogun Hussar. Àwọn abala kejì tí wọ́n pín ẹgbẹ́ ọmọ ogun ọ̀hún sí ni wọ́n pè ní infantry. Bẹ́ẹ̀ ni mo wí o, àmọ́ ẹ jẹ́ kó yé wa pé ẹgbẹ́ ọmọ ogun Hussar, àwọn ni wọ́n léwájú ogun tá a wí fún orílẹ̀-èdè Austria, léyìí tó sì jẹ́ pé àwọn ọmọ ogun infantry, àwọn náà ń tẹ̀lé wọn lẹ́yìn. Àmọ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé ni pé a gbọ́dọ̀ jagun láì ṣèfimúfínlẹ̀. Pẹ̀lú bí wọ́n ti dúró dúró kákẹ̀rẹ́ sọ, tí wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú ìfimúfínlẹ̀ wọn àti ìṣèwádìí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Turkey tó jẹ́ ti agbègbè Ottoman. Hey, bó o la ti fẹ́ ráwọ́ tó wọ́n, bó o lọ́wọ́ wa ti fẹ́ tò wọ́n. Níbi tí wọ́n ti ń ṣe ìfimúfínlẹ̀, níbẹ̀ ni wọ́n ti rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Romania tí wọ́n ń ta àwọn hot àbí ọtí tí wọ́n ń pè ní schnapps. Níbẹ̀ ni àwọn ará orílẹ̀-èdè Romania ni wọ́n ti fi ń tàwí lọ̀ wọ́n pé ẹ̀yin ọmọ ogun tí ń ṣèfimúfínlẹ̀, wọ́n tiẹ̀ mọ̀ bóyá wọ́n ń ṣèfimúfínlẹ̀, wọ́n kàn rí pé wọ́n dúró gògògò lójú wọn ò rẹ́rìn-ín. Wọ́n bá fi ń tàwí lọ̀ wọ́n pé ṣé kò ṣe yín bíi kẹ́ ẹ sẹ́ nǹkan luwe kẹ́ ẹ tàn káyà? Àkáyọ̀ jọ̀gẹ̀dẹ̀ àwọn aráabí wọ́n ní kí à ń há làwọn náà bá fi tayọ̀tayọ̀ ni wọ́n ní àkòsí wàhálà.
Ibi ayé bá ti bá ní là á ti jẹ́, bójò bá pa ni a máa ṣẹ̀yọ́ sára. Ó yá, ẹ fún wa ní tẹ́ ẹ fi lọ̀ wá yìí. Làwọn náà bá gbé ọtí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣẹ̀lúwe wẹ́rẹ́wẹ́rẹ́ dèwẹ́rẹ́. Ẹ mọ́ gbàgbé, ẹ rántí pé a pé àwọn ọmọ ogun kan ní infantry tó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè Austria bákan náà. Lé àwọn wọ̀nyí bá kàn wọ́n ní rònàrònà. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, a jẹ́ kó yé yín pé àwọn ọmọ ogun Hussar, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n léwájú. Àwọn wọ̀nyí tí wọ́n léwájú ni wọ́n ti ń tàn káyà kó tó wá di pé àwọn ọmọ ogun infantry, àwọn náà kò wọ́n bí tí wọ́n ti ń tàn káyà. Ẹ yẹ wò ó, àwa náà fẹ́ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe. Àwọn ọmọ ogun tá a pè ní infantry tó jẹ́ ti orílẹ̀-èdè Austria bákan náà làwọn náà bá ní ọtí tẹ́ ẹ rà lọ́wọ́ àwọn ará Romania, ẹ dákun, ẹ fáwa náà mú o. Báwo lọ̀bọ ṣe ṣorí tí nàkí ò ṣe? Ẹ dákun, ẹ sì fáwa náà mú. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ ogun Hussar tó jẹ́ ti orílẹ̀-èdè Austria ni wọ́n bá kọ̀ jálẹ̀ pé kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀, ìtẹ́ ẹlẹ́fẹ́ yìí àwa ò lè fún yín o, torí nígbà tá a fẹ́ ra tá a láa fẹ́ rà yìí, àrà tiyín mọ́. Níbẹ̀ lọ̀rọ̀ ti di bó lọ yà mí láàrin wọn, ká tó wí ká fọ̀ ká wí, ó dìgbẹ́. Ìkan lára àwọn ọmọ ogun ni wọ́n bá tàbọn sókè, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí mẹ́kẹ́ láàrin ara wọn. Níbi tí wọ́n ti ń mẹ́kẹ́, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ogun infantry làwọn kan nù wọn tí wọ́n sì ń bọ̀ lẹ́yìn ni wọ́n bá ń pariwo tọ́ọ̀sì tọ́ọ̀sì tọ́ọ̀sì. Tọ́ọ̀sì ọ̀hún ó jẹ́ èdè tí wọ́n fi ń pe àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Turkey ẹ̀. Fàpẹẹrẹ, kárí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká sọ pé Nigerian, ó yé wa dáadáa. Ẹ̀ ń kárí ọmọ Yorùbá, ká ní à ọmọ Odùduwà. Tí wọ́n bá ti wá pé táàsì, ó túmọ̀ sí pé wọ́n ní à ọmọ orílẹ̀-èdè Turkey. Bí wọ́n ti ń jà yìí, èrò ọkàn wọn ni bí wọ́n ti gbọ́ táàsì, ìyẹn TURSII, bẹ́ẹ̀ ni mo wí o, àbí kí wọ́n tẹ àkọsílẹ̀ rẹ̀ ní ìtẹ́ TURKS, léyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Turkey ẹ̀. Lọ́gán tí àwọn ọmọ ẹgbẹ́ ogun tí wọ́n bẹ̀rẹ̀ sí í bára wọn dìmú, ẹ̀kẹ́ ni wọ́n mú o, kò tí ì fẹ̀jú kẹ̀kẹ́ mọ́ wọn lọ́wọ́. Lọ́gán tí wọ́n gbọ́ yìí, èròǹgbà wọn ni pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Turkey ẹ̀ wọ́n ti dé tì wọ́n, wọ́n sì ṣetán láti kó wọn lógun. Bẹ́ẹ̀ ni o, torí ọ̀rọ̀ táàsì tá a ní àwọn ẹgbẹ́ ọmọ ogun infantry tí wọ́n ń pariwo, ó jọ ìtanijí àti ìtanilólobó létí wọn pé ó jọ pé àwọn ará bí tá a fẹ́ lọ rèé kógun jà wọ́n ti dé bá wa bí ogún ró ti ní. Àmọ́ kàkà kéwì àgbọ̀n dẹ̀ níṣe ní tún le koko sí i ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í fàbọn yọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, wọ́n dojú ìbọn kóra wọn. Pìtìpìtì dé bá wọn pẹ̀lú ìlàkàkà ẹni tó léwájú ogun láti lè mú kí wọ́n lè bá a mọ̀ pé sórí yóò pé ní ẹ̀yin ará bí ọ̀tọ̀ làwọn tá a fẹ́ lọ rèé bá jagun, ẹ̀yin ọmọ ogun orílẹ̀-èdè kan náà ẹ mọ̀ tí ń gbẹ̀mí lẹ́nu ara yín. Lẹ́ni ọ̀hún náà bá tó ń pariwo halt, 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 ha! Ntí arákùnrin tá a ló léwájú ogun yìí tóun pariwo ni pé ó yẹ kó pè é ní pé halt, halt, àmọ́ èdè halt ọ̀hún, bí ó tilẹ̀ jẹ́ pé èdè òyìnbó wọ́n ti ń lò ó, léyìí tó túmọ̀ sí Kí gbogbo nǹkan wà ní ìdákẹ́jẹ́, kí gbogbo nǹkan dúró jẹ́, like stop. N tó túmọ̀ sí rèé, àmọ́ bó ti ń pè é, èdè German ní halt nígbà wáṣẹ̀, léyìí tó jẹ́ pé bó ti ń pè é, ó ti jọ nǹkan míì létí wọn. Bó ti ń ṣe hal hal ha, àwọn èèyàn yìí, èyí tí wọ́n ń gbọ́ létí tiwọn ní hàlà. Bí wọ́n ti rò pé yìí ni àwọn ń gbọ́ létí wọn, wọ́n mọ̀ pé kò sí kankan nú àwọn èèyàn wọn tó lè sọ pé Allah. Wọ́n ti rò pé àwọn ará orílẹ̀-èdè Turkey yẹ pé àwọn ẹlẹ́sìn àsìnlá, ẹlẹ́sìn mùsùlùmí pọ̀ nù wọn, pé àwọn ni wọ́n lè sọ èyí, pé bóyá wọ́n sọ pé kọ́lọ́hún wá ràn wọ́n lọ́wọ́ níbi ogun táwọn dé yìí. Lójú ọ̀gán níbi tí wọ́n ti gbọ́ ohùn yìí ni wọ́n rọ́bọn lubẹ̀, láì mọ̀ pé ẹni tó léwájú ogun fún wọn tá a lè pè ní balógun, the captain of the war, wọ́n mọ̀ pé òní sọ èyí, wọ́n ṣe báwọn ojúgbà wọn ni. Bí wọ́n ti ń yìnbọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ làwọn kan náà ń ya gbálagbàla pé wọ́n fẹsẹ̀ fẹ́ ìfẹ́ à ń fẹ́wé oko àwa nǹkan ọbẹ̀. Àmọ́ lẹ́yìn ọjọ́ 2 tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣiṣẹ́ ṣiṣẹ́ yìí ti bá àwọn ará Austria, làwọn tí wọ́n fẹ́ bájà gangan, àwọn ọmọ orílẹ̀-èdè Turkey yẹn, ni wọ́n bá dé agbègbè ibi tá a wí, làwọn náà bá kẹ́fìn pé àwọn táwọn ń kógun bọ̀ wá bá àwọn èèyàn mọ̀ ti kú lọ rẹ́kẹrẹ́kẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Austria tó jẹ́ ọmọ ogun wọn, àwọn ni wọ́n mọ̀ ti kú lọ́wọ́ ọ̀wọ́ yìí. Báyìí ní orílẹ̀-èdè Turkey yẹn tí wọ́n gba agbègbè tí wọ́n pè ní Karansebes nígbà náà lọ́hùn-ún. Èyí ni wọ́n sì pè ní Karansebes War tó ṣẹlẹ̀. Ó dìgbà kan náà.